Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Orúkọ àlùfáà fún àwọn tí ò tí ì máa fa yahoo yìí, àwọn ni wọ́n ń pè ní àfa yahoo. Mo dídí import wọn wá láti Arab ni. Èmi gọ́dẹ̀ rèé mú wá láti ìlú China, ṣèǹtòṣì ṣèǹfò ṣèǹtòṣì. A fẹ́ sọ̀rọ̀ nípa SARS nítorí pé ọmọ Nàìjíríà rere la wa. Àfa yahoo.
Naam.
Bámi kí àlùkùránì tó sọ̀rọ̀ nípa SARS.
Àwùsù billahi mina ṣaitọ́ni rọ́jì.
Kàwé, kàwé, kàwé.
Bisimilahi rahmani rahim.
Kàlùkùránì yẹn, kàlùkùránì yẹn fún mi.
Yá SARS náà.
Ẹ̀yin SARS yẹn gángan ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Yá SARS náà.
Ẹ̀yin SARS yìí.
Yá SARS náà.
Tẹ́ ń pa tẹ́ ń pa ẹ̀jẹ̀ aláìṣẹ̀, tẹ́ ń ta sílẹ̀.
Yá SARS náà.
Wàláì, tẹ́ ẹ̀ bá ti gbọ́, ẹ̀ gbọ́nà dànù.
Yá SARS náà.
Ẹ̀yin olórí wa tẹ́ ò gbọ́, tá a sì ń pariwo, tá à ń protest káàkiri gbogbo ilẹ̀ káàkiri, tá ò dá.
Yá SARS náà.
Wàláì, ẹ̀ gbọ́nà.
Yá SARS náà.
Bámi kí àlùkùránì tó sọ̀rọ̀ nípa àwọn Buhari àti Sanwó-Olú.
Buhari end SARS.
Buhari, wọ́n ní kẹ́ end SARS, ṣé tí yóò
Sanwó-Olú end SARS.
Sanwó-Olú, wọ́n ní kẹ́ end SARS, ṣé ẹ̀gbọ́n náà ní?
Buhari ní end SARS.
Ṣé ẹ̀gbọ́n bá ṣe ń pariwo tó ní? Ṣé ẹ̀gbọ́n ní?
Sanwó-Olú end SARS.
Wọ́n ní kẹ́ end SARS yẹn lágídí.
Bàbá Tinubu end SARS.
Bàbá Tinubu, wọ́n ní kẹ́ ẹ ṣèpàdé.
Sanwó-Olú end SARS.
Ó yá, bá mi sọ fún wọn kó ṣèpàdé yẹn dáadáa.
Ẹ sì pàdé.
Ẹ ṣe é gbọ́ nǹkan tí àfa yahoo sọ?
Ẹ sì pàdé.
Wọ́n ní kẹ́ ẹ ṣèpàdé.
Àní ẹ sì pàdé.
Wọ́n ní kẹ́ ẹ ṣèpàdé.
Àní ẹ sì pàdé.
Wọ́n ní kẹ́ ẹ ṣèpàdé kọ́ lè end SARS yìí.
End SARS.
Wàlẹ́, tẹ́ ẹ bá sọ wípé ẹ̀ ní end rẹ̀.
End SARS.
Tẹ́ ẹ bá ti wá sọ wípé gbogbo protest tá à ń ṣe kò tẹ́yìn lọ́rùn.
End SARS.
Wàlẹ́, á sọ àlùkùránì lẹ̀ fún yín bílẹ̀ lẹ́sẹ̀.
End SARS.
Á sọ àlùkùránì yóò bọ gbogbo ẹ̀jẹ̀.
End SARS.
Àwọn òṣojú bẹ́ẹ̀ lọ.
End SARS.
Àwọn ògbó lọ́wọ́ yín.
End SARS.
Ẹ má lọ rò ó, lago gíní wa lò rè, òun ló wà lẹ́kùn lélẹ̀ wa yìí.
End SARS.
Àti náwó lọ́wọ́ jù.
End SARS.
Ẹ̀ end rẹ̀.
End SARS.
Ó lè ní ìrẹ́lẹ̀ lọ́wọ́ lè ti sọ pé ó lè yahoo ní everybody.
End SARS.
Ó lè ní yín, end SARS ni mo sọ.
Now.
Ma alákùnmọ̀lá.